Àbúrò yìí máa wá.
Abu Rahima, listen.
Mingailu láyé kalẹ̀ ń bàdàn.
You, Mikael in Ayekala Ibadan.
Àdúrà tó bá lè yí kádàrá padà, ó yá, mú wá fún ọjà rí.
Allah Akbar. Now, come and show us the prayer that can change the destiny.
Àwa ń jẹ́ kó yé ayé
We are informing the people of the world from the Holy Quran, the word of Allah.
látinú Kùránì ọ̀rọ̀ Ọlọ́run pé kò sí àdúrà tó lè yí kádàrá padà.
There is no prayer that can change the destiny of Allah on you.
Orí ẹ̀ làwa wà dọ̀la àlìkìyámà.
We stand firmly on it to the day of resurrection.
Ọ̀ ń sọ̀rọ̀, ọ̀ ń jára rẹ lórí ọ̀rọ̀ kan náà.
I see you are contradicting yourself as you are talking.
Ó mọ̀ pé gbogbo ayé ló ń sọ̀rọ̀ sí ni.
Are you not talking to the people of the world?
Ó ní àdúrà wà.
You saw there is prayer that is efficacious.
Ó ní kádàrá wà.
And you saw there is destiny.
Ó wá ń fúnra rẹ̀ sọ pé àdúrà abẹ́ kádàrá ló wà.
And you saw the prayer is under destiny.
Kí ni ìtumọ̀ ń tọ́ wí?
What is the meaning?
Àwa wá ní àdúrà ò lè yí kádàrá.
And we saw prayer cannot change the destiny.
Ó wá ládùúrà tó lè yí kádàrá wà.
And you say there is prayer that can change destiny.
Ó yá, wá mú àdúrà náà wá fún wa.
Now bring the prayer that will change the destiny.
Èyí tí ó wàá yí kádàrá padà gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run.
That will change the destiny of Allah. Come forward here.
Ọ̀hún tó wá ń sọ̀rọ̀ tí ń rùn lẹ́nu bí ìgbẹ́.
I say you are uttering words that are nonsensical.
Alẹ́ ní tọ́lọ̀ ń kọ pé òní bímọ.
And the one Allah predestined will not have the fruit of marriage.
Àbúrò yìí máa já mọ àdúrà tó lè ṣe fún tí ó fi lọ́mọ láyé.
You, Abu Rahima, tell us the prayer you can offer to that person that will make them to have the fruit of marriage.
Alẹ́ ní tọ́lọ̀ ń pè ní tálíkà tálákùtà nígboro ayé.
The one Allah predestined to be poor in this world.
Àdúrà tó wàá ṣe tí ó fi dolówó já mọ́.
Abu Rahima, tell us the prayer you can offer them to make them to be rich.
Alọ́ ọmọ kéwú.
You do not have any knowledge.
Ọ̀ọ́ní má ìmẹ̀sù lọ ní.
I say your knowledge is diabolical.
Ọ̀sánú ọ̀rọ̀ rẹ̀ pé bàbá wa wọ̀ ná.
And you say our father will enter hell.
Wọ́n wá ní ṣé náà tí bàbá rẹ̀ dákalẹ̀.
Is it the hellfire your father provided?
Bàbá rẹ̀ Abraham Mátàmí, ṣé náà tó dákalẹ̀ ló wọ̀?
Your father Abraham Matami, did he make the hell?
Ọlẹ́ máa ní mo dákọ̀ bàbá rẹ̀.
And you say I mentioned your father.
Ọmọ tí bàbá ní bàbá ò bá jọ lójú láti bú ẹ, bú bàbá tiẹ̀ náà.
When you do not value the father of another person, I say your father is also valueless.
Ọ̀gbẹ́jú bá bàbá rẹ̀ láyé, àbúrò yìí mọ́.
You did not see your father.
Tọ́ ọ bá gbẹ́jú bá bàbá rẹ̀, ọ̀ ní bú bàbá ó ní bàbá.
If you could see your father before he died, you will not be abusing another person's father.
Kò ní tẹnu rẹ̀ jáde pé bàbá ó ní bàbá ó wọ̀ ná.
You will not say another person's father will enter hell.
Ṣé náà tiẹ̀ àbí náà tí bàbá rẹ̀ dálẹ̀?
Is it your hell or the hell of your father?
Àléyà rẹ̀ ò tí ì wọlé ọkọ tí bàbá tiwa ti ń ṣe wáàsí.
Allah Akbar. Your mother had not been married before when our father was preaching.
Àìtí ìfẹ́ ya rẹ̀ yàwó.
Your mother had not been married to your father.
Tí bàbá tiwa Michael títí ń ṣe wáàsí Kùránì ní gbòòrò ayé.
While our father Michael had been preaching to the hearing of people.
Mo bọ́ ọba ní bàbá tiwa ó wọ̀ ná.
When you say our father will enter hell, if it could work evil, it will enter hell.
Iṣẹ́ ọwọ́ wa ni yóò mú wa wọbẹ̀. Ó bá níbo ni bàbá tiẹ̀ wọ̀?
Tell us where your father will enter.
Mo béèrè lọ́wọ́ rẹ nú ọ̀rọ̀ tó ti kọjá lọ sẹ́yìn.
As you said in the past,
Mo ní àwọn ìwọ ti mọ bàbá tiwa pé ní wáàsí ni wọ́n.
and you knew our father as the preacher of the words of Allah.
Mo ní ọjà mọ bàbá tiẹ̀, ẹ̀sẹ̀ tí bàbá tiẹ̀ náà gbé dání.
Let us know your father.
Tó bá jẹ́ léegun ni bàbá rẹ jẹ́ àmà.
Maybe your father is a masquerader.
Tó bá jólóró ni bàbá rẹ jẹ́ àmà.
Maybe your father is an occult member.
Tó bá jẹ́ lọ́sùn Òṣogbo ni bàbá rẹ jẹ́ àmà.
Maybe your father is a Osun worshipper.
Tó bá wá jẹ́ sí Ìsìlámù náà ni bàbá rẹ dálẹ̀, jámọ́jọ ti bàbá rẹ gángan.
Let us know the set of your father.
Gbà náà látò mọrú àlàyé ọ̀rọ̀ tá a máa fi ránṣẹ́ sí bàbá rẹ.
And we know the word to say about your father.
Ṣebí bàbá tiwa ò jọ ẹ́ lójú ni.
You do not value our father.
Àwa náà mọ̀ wá yẹ̀yẹ́ bàbá rẹ pé bàbá rẹ yìí ṣe èèyàn, ẹranko ni.
And we let you know that your father is an animal.
Kúránì.
Allah Akbar.
Àbúrò yìí má.
Abu Rahima,
Mò ń sọ fún ẹ pé Kúránì sùmọ́látù yìí sẹ́ni tó lè rọ́ọ̀lù.
You cannot confront Sumura. You cannot face us.
Ọ̀kẹ́rẹ́ ọ̀kẹ́rẹ́ púpọ̀ ọwẹ́.
I say you are little.
Bàbá tiwa nídìí rọ̀dí aláwù.
I saw May Allah grant favor to our father.
Tí bàbá tàwa fi fayé lẹ̀, Kùránì náà ń kà á fún wa.
Till our father died, he was reading Holy Quran to our hearing.
Ìròrí bàbá wa àti àdìọ́kàn bàbá wa, orí Kùránì náà gbélé.
The creed on our father, he stood firmly on the Holy Quran.
Ọ̀rí òrí tiẹ̀, àbúrò yìí mọ́.
Your own creed,
Àdìọ́kàn tiẹ̀, àbúrò yìí mọ́.
your own intention.
Orí àdìsí ọ̀rìn yẹn lọ gbélé.
It stands on the Hadith collection, the saying of humans.
Ọ̀nà tó wà á gbà tó fi ní ṣòfò ẹ̀mí ara rẹ̀ wájú Ọlọ́run àjọ ń wò.
Let us see the way you will not destroy yourself in the presence of our Lord.
Ṣé bá ń sọ pé kọ́lọ́run fọ̀nà mọ́ nínú Fatia tó ń ké, ìwọ àbúrò yìí mọ́?
And you are reciting Surah to Fatiha, the chapter of the opening, that Allah should guide you to the right path.
Kùránì lójú ọ̀nà.
Holy Quran is the right path.
Èyí tó ní kọ́lọ́run fi mọ̀ ọ́ nínú Fatia tó ń ké.
But you are reciting that Allah should guide you to the right path.
Ẹ̀kí ló wá darí rẹ̀ gba bí àdìsí lọ?
Allah Akbar. What has led you astray that you follow Hadith collections?
Ó béèrè lọ́wọ́ rẹ̀, kí ló mọ ọgbanú àdìsí?
What has led you astray that you follow Hadith collections?
Ó dá sádìsì àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin lọ́nà.
I saw, is it the hadith of the compilers for Imams?
Tó bá jẹ́ àdìsí wọn lọ́nà, ọmú àyà àti súra rẹ̀ wá nu Kùránì.
I saw, is it the way of guidance? The saying of the four imams? If you have the proof, show us in the Holy Quran.
Kí ni ó máa wá ka iye ọ̀nà tọ́lọ̀ ti pe Kùránì lójú ọ̀nà fáwọn èdè èèyàn.
I will be reciting to your hearing many portions in the Holy Quran where Allah says Holy Quran is the way of guidance to follow.
Ó yá, wá ṣàlàyé fún wa, àbúrò yìí mọ́.
Come and explain, you Abu Rahima.
Nínú àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin, èyí tó bá nàbì láyé nu wọn, wá ṣàlàyé rẹ̀ fún wa.
Tell us who was the contemporary of Prophet Muhammad among the four imams you are talking about.
Ọ̀rọ̀ rẹ̀ tó wá kọ́ lẹ̀ ń bóná ti rí?
Where did they see the way they wrote?
Ìdájọ́ tó wá mú wá tó yàtọ̀ sí ti Kùránì, ń bóná ti rí?
The judgment they compiled that was contrary to the Holy Quran with that, where did they see them?
Aláwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ó ṣòfò.
I said the four imams are surely perish.
Torí iṣẹ́ tí ó ṣe wọ́n lófò ń ṣe ń gbòòrò ayé kan tó lọ.
They did the work that will brought them into destruction.
Ọ̀rẹ́ ni ó bá tẹ̀lé wọn lẹ́yìn lónìí.
Whoever followed them today,
Tó bá ń tẹ̀lé ìdájọ́ wọn lónìí.
whoever follows their judgment today, whoever follows their sayings today, you have destruction in this world and the destruction in the hereafter.
Tó bá ń tẹ̀lé ọ̀rọ̀ ẹnu wọn lónìí. Yóò ṣòfò ayé, yóò ṣe tàlìkì àbàmà. Sọ fún ẹgbẹ́ sùmùràtù ò ṣe kọlù.
I saw, do not confront Zumurat.
Ẹbí tí alápá ní Kùránì mo sọ fún ọ.
Zumurat is the rocky trap.
Èmi sọ pé Kùránì sangilítì là wa.
We are the Quranites.
Ọmọ ọkọ sì là wá sí Kùránì.
We are legitimate children to the Holy Quran.
Àwọn yẹn sọ ọmọ àlè sí Kùránì.
We are not bastard.
Ọmọ àlè lè wọ́n sí Kùránì tó ọdún tó lọ gbé dání.
You are the bastard to the Holy Quran.
Ọ̀ ń béèrè pé Kùránì tẹ́ ẹ lẹ́ẹ̀gbàgbọ́.
You saw the Holy Quran, you say you believe.
Ó bí ìgbé wa ò gba Kùránì gbọ́, àbúrò yìí mọ́.
That means you do not believe in the Holy Quran, Abu Rahima.
Ọ̀rọ̀ yẹn ni mo wá wò pé tí n bá ní kí n máa fọ́ ọ lésì, ọ̀fẹ́ fi mí tajà ni.
If I should give you response, I say you want to use me to advertise your market.
Fúláwọ̀ ní kàdísì fún ọ.
Because we not read Hadith collection to hear.
Kùránì lọ̀rọ̀ Ọlọ́run tó jáde sí authentic àdísì nù.
Holy Quran is the authentic hadith that we should read.
Bàbá wa ń kà á fún ọ, ọ̀gbà gbọ́.
If you are reading Holy Quran to your hearing, you do not believe.
Sábà wá ní káwa pẹ̀lú rẹ̀ jọ máa sọ̀rọ̀ lórí atẹ́gùn bí ìgbà tá a ní tá a ṣe ní sẹ́nu.
If we are talking to you, I say, it means we are jobless.
Ọ̀rẹ́ yìí tí mò ń bí jáde lónìí, mo fẹ́ kọ́ mọ̀ pa agbọ́n tó wí.
I'm saying this today to let you know we have heard.
Ọlọ́run rọ́bà náà rọ́bà náà tó wà nù Kùránì ń kọ́?
And you say, oh, our Lord, those that are there in the Holy Quran.
Mo wá ń bi ọ́ léèrè pé àwọn rọ́bà náà tó wà nù Kùránì, àwọn òjíṣẹ́ ànábì Ọlọ́run, sọ́lọ́run ò fàdánwò tí wọ́n bá wọn?
And those, and you saw the prophet who said, "Our Lord," did Allah not touch them with their own trials?
Ànábì Àyùbá.
And he said that Job,
Sọ́lọ́run ò fàdánwò tiẹ̀ bá?
Did Allah not touch him with trial?
Ibi rọ́bà náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń jọ náà.
I could see there are prayers there.
Sọ ọmọ iye ọdún tó fi wà lórí àìsàn?
You see how many years he suffered illness.
Tó bá wá ládùúgbà rẹ̀ ló gbà.
When you saw the prayer was answered,
Táìsàn fi kúrò lára rẹ̀.
that it was relieved, it was made to recover.
Tó bá wà mọ Kùránì, kémi wá láàyè ọ pé àdúrà rẹ̀ kọ́ ló gbà.
I will explain to you, it is not the prayer.
Akọlé àdéhùn Ọlọ́run lórí rẹ̀ ló tó lólúwa mi fi kó àìsàn kúrò lára rẹ̀.
Allah Akbar. Allah made him to recover According to the book written that contains the determinations of things.
Kí wá ní ó mú ọmọ bẹ́ẹ̀, àbúrò yìí mọ́?
How should you know this, Abu Rahima?
Gbàtà ìsàn wọlé bá ànábì Àyùbá.
Alayhi salatu. Wow, Ayub was touched with illness.
Sọ ọmọ pọ́lọ́run ọba rẹ̀ ló fi àdánwò àárẹ̀ ló fi bá a.
Allah touched him with illness.
Bí ṣe wá ń ké pè ní bẹ̀rẹ̀ tí àìsàn bẹ̀rẹ̀, Ọlọ́run gbọ́, ó sì lè mú kú.
At the beginning of illness, he was praying to Allah. Allah could hear him. Allah could make him recover.
Lọ́dún kìíní tí ń pè Ọlọ́run, Ọlọ́run gbọ́, ó sì lè mú kú ńbẹ̀.
The first year, he was invoking Allah. Allah heard him. Allah could make him recover.
Àní lọ́dún kejì tí ń bẹ lọ́hùn, Ọlọ́run gbọ́, ó sì lè mú kú ńbẹ̀.
The second year, he was praying to Allah. Allah could hear him. Allah could make him recover.
Lọ́dún kẹta, ọdún kẹrin tí ń bẹ lọ́hùn, Ọlọ́run ọba gbọ́, ó sì lè mú kú ńbẹ̀.
The third year, he was praying to Allah. Allah could hear him. Allah could make him recover.
Gbówó àdọ́sún 9 gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí.
As you said it, 9 years.
Ẹni tí ń bẹ̀yàn látọdún kan dórí ọdún 9.
And the one who was begging Allah from the first year to the ninth year.
Ọlọ́run ọba tí ń bẹ̀ olófàìsàn sára rẹ̀.
Allah who he was begging, but touched him with illness.
Bó dẹ̀ ṣe ń pè é, ó gbọ́, ó sì lágbára àti má àìsàn kúrò.
As he was invoking Allah, Allah could hear him. Allah had the power to make him recover.
Bó bá wá jádùá rẹ̀ ló gbà, só yẹ kí àìsàn ó lu ọdún 9 lára ànábì Àyùbá?
If it was prayer that was answered, should he be in illness for complete 9 years?
Sọ ọmọ pa ànábì Ọlọ́run ni.
He was a prophet of Allah.
Àmọ́ kádàrá àkọlé tiẹ̀, Olúwa mi ò yọkù ńbẹ̀.
Allah Akbar. But Allah could not remove the destiny from him.
Ó ní ṣé ẹ máa sìnkú, ṣé ẹ máa kírun sókú la?
Allah Akbar.
Ń sọ̀rọ̀ dèdèrè lẹ́nu.
Allah Akbar.
Ó ní sáà máa kírun sókú lára.
Are you not praying for the dead?
Ó mì pé bá a bá ń kírun sí la, àwa yìí ṣàdúrà fún.
When you are standing to observe Salat on the dead, are we not praying?
Ọ̀ ṣàdúrà fókù.
And you are praying for the dead.
Ẹ bọ́ bá wá ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ṣẹlẹ̀ táwọn màláíkà kọ́lẹ̀, ṣàdúrà yóò wá yí padà?
Allah Akbar. When you pray for the dead, what the dead had already done indeed that the angel had already written.
Àní dèdè rẹ̀ ní ọ́, àbúrò yìí mọ́.
Will your prayer change what they had done in evil?
Dèdèrè ní ọ́, àbúrò yìí mọ́.
I say you, Abu Rahim, you are stupid.
Ọ̀yẹ́ lẹ́ni tó yẹ kó wà lásìwájú ìjọ.
You are stupid animal. You should not be the leader of the congregation.
Torí gbogbo àwọn tá ń tì ọ́ lé ọ, ọ̀ọ́kàn sẹ̀mí wọn lófò.
You want to destroy those who follow you.
Ọ̀ wá ń lọ fi ọ̀rọ̀ tí ò jọra wọn, ọ̀ ń fi ń wéra wọn.
You are talking nonsense.
Ọ̀ní ṣe ẹ̀ ń sàṣàlátù fún ànábì Muhammad?
Sallallahu alayhi wa sallam. I say you are not, are you not praising Prophet Muhammad?
Ọ̀ní ṣe bá dùn àlẹ́ ṣe fún un.
Is it not the prayer?
Ẹ̀ sá ànábì ò wá wọ́ tiẹ̀?
The Prophet Muhammad is worthy of his praise.
Torí pé iṣẹ́ tọ́lọ́run ló gbé dání tẹ̀mí rẹ̀ fi kúrò lórí ilẹ̀ Ọlọ́run.
I see it was working righteousness, preaching the words of Allah to the hearing of people the time he died.
Iṣẹ́ èṣù ní ń bẹ lọ́wọ́ rẹ̀, àbúrò yìí mọ́.
But you are agent of Satan. You are Abu Rahim.
Iṣẹ́ ṣáìdánù ní ń bẹ lọ́wọ́ rẹ̀, Àbújá ìlí.
You Abu Jahili, the father of ignorance. You are working for Satan.
Ó wá ní júndùláhà.
Are you so Soldier of Allah?
Ó ní júndùláhà. Tí ń gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba tó ní gbogbo ayé, tí ń gbé ọ̀rọ̀ rẹ̀ sí gbòòrò.
And the one who is preaching the words of Allah to the hearing of people.
Ó wá ní júndù ṣàìtánù ni.
And he saw
Tẹ̀gbírùlà.
He's a soldier of Satan. And you call the one who is preaching the words of Allah to the hearing of people as agent of Satan.
Sọrí júndù láàtọ̀ pé ní júndù ṣàìtánù yóò hàn sí wọ gángbo báyá.
Allah Akbar. And the soldier of Allah, you call the soldier of Satan, you will surely understand.
Ẹni tí ń bá ń ju Kùránì àyà Ọlọ́run ọba sí gbòòrò ayé, bóun lè àṣetánù ni.
The one who broadcasts the Holy Quran to the hearing of people, is it the Satan?
Alẹ́ ni tó bá mú Àlùkùránì ọ̀rọ̀ Ọlọ́run ọba gbogbo ayé tó jù ú sí gbòòrò.
The one who broadcasts the Holy Quran, the words of Allah to the hearing of people,
Tó bá jẹ́ òun ní júndù ṣàìtánù.
is it the soldier of Satan?
Tó bá jẹ́ni tó mú ọ̀rọ̀ ìdá ẹgbẹ́ rẹ̀ tó jù ú sí gbòòrò ayé.
But the one who is broadcasting the saying of human being like himself, who is the Satan among the two persons?
Tó bá jẹ́ òun ní ṣàìtánù ni. Ọ̀rọ̀ àwọn tó lọ́pọlọ wọn mà.
The men of understanding will know this.
Alẹ́ nìkan pé lórúkọ kan, mi ò rántí. Blogger.
Àgbà blogger.
Alẹ́ nìkan ní àgbà blogger. Tẹ̀gbírùlà. Àwọn èèyàn ó ti hàn sí wọn pé wèrè ni ọ́.
They've already known you as the mad Person. That is the reason you are called Agba blogger.
Náà fi ń pè ọ́ ní àgbà blogger.
You are called Agba blogger.
Mo wá lé mi ò kàwé tó bẹ́ẹ̀, dákun. Ẹ̀yin alákọ̀wé, kí náà ń pè ní àgbà blogger? Tẹ̀gbírù náà. Wọ́n ti wá dictionary àwọn wá túmọ̀ rẹ̀ kàn.